Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ó dájú wípé Ọlọ́run wà láàrin wa. A ní okun lọ́nà àrà àti lọ́nà ìyanu. A gba agbára ọ̀tun nígbà gbogbo látọ̀dọ̀ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ wípé a máa ń fẹ́ràn ibi òkùnkùn nígbà mìíràn? Bóyá nínú ilé wa, a máa ń yí iná lọ sílẹ̀ tàbí kí a pa á pátápátá. Tí wọ́n bá taná sílẹ̀ nígbà mìíràn, ó lè múni lójú gidigidi kí ó fẹ́ lè pa ojú náà lára. Bákan náà ní ti ìmọ́lẹ̀ Ọlọ́run. Tí ó bá tàn sí gbogbo iṣẹ́ òkùnkùn tí a fẹ́ràn, iná yóò ṣàfihàn wọn kedere. Àwọn ẹ̀ṣẹ̀ wo ló wà tó ò lè ṣaláì má dá? Ó ti wá di bárakú fún ọ. Lónìí, Olùṣọ́-àgùntàn WF Kúmúyì yóò kọ́ wa nípa àwọn ìwà bárakú yìí àti agbára Ọlọ́run tí ó lè tú ọ sílẹ̀.
Ọ̀nà tí àbá ti jẹ́ ẹni àtẹ̀mọ́lẹ̀ tì sílẹ̀, àwa ní ẹni tó yẹ kú lórí àgbélébùú, àwa ní ẹni náà tó yẹ kó ru ìjìyà. Òun jẹ́ aláìlẹ́ṣẹ̀, òun jẹ́ aláìlábàwọ́n. Kristi jẹ́ olódodo, ó jẹ́ mímọ́, ó jẹ́ ẹni tí ọ̀run, ṣùgbọ́n àwa lẹni tí ayé, àwa ni ẹlẹ́ṣẹ̀, àwa ni ẹlẹ́bi, àwa lẹni tá ti dẹ́bi fún. Ṣùgbọ́n báyìí ó wá di arọ́pò wa, ó gba ipò wa. Ibi tó yẹ ká wà, ibẹ̀ ni òun lọ. Ibi tóun wà, ibẹ̀ làwa ń lọ. Ó tọ́ gbogbo ìjìyà wò nítorí tiwa, ó tọ́ gbogbo ìjìyà wò nítorí tiwa, gbogbo ìrora ọ̀tọ̀ wò nítorí tiwa. Ìdí nìyí tí a fi ń pè ní arọ́pò wa. Báyìí kì í kàn wá sí arọ́pò lásán, ó jẹ́ arọ́pò tá a rẹ̀ sílẹ̀. Ǹjẹ́ rí bí a ṣe so mọ́ òpó, bí a ṣe dè mọ́ àgbélébòó, tí wọ́n wá fi ọ̀pọ̀lọpọ̀ pàṣán fara rẹ̀ ya, àwọn òkúta tàbí irin alábẹ́fẹ́lẹ́ wà lára ohun tí wọ́n fi ń nà yìí, ó sì fa ara rẹ̀ ya, ó fa awọ ara rẹ̀ ya. Ìdí nìyí tá a fi sọ pé nípa ìná rẹ̀ la fi mú wa lára dá. Ó wá lọ sórí àgbélébùú, ó ru àgbélébùú yóò ṣubú. Ó jẹ́ ẹni tí a rẹ̀ sílẹ̀ jù pátápátá nítorí rẹ̀. Wàá ronú nípa rẹ̀. Tó bá ti la gbogbo ìtìjú, tó bá ti la gbogbo ẹ̀gàn àti ìjìyà yìí kọjá, bó bá jẹ́ wípé ó ti fara da gbogbo ìrẹ̀sílẹ̀ yìí, ibi wọ̀nyí nítorí tìrẹ, tó bá wá wá tó wá sọ wípé Olúwa, mo mọ̀ pé gbogbo eléyìí ló yẹ kémi ò jìyà, ṣùgbọ́n ó jẹ́ ìyà rẹ̀ nítorí mi, ó ṣe eléyìí nítorí mi, Olúwa, mo wá. Kò ní kọ̀ ẹ́ sílẹ̀ o. Yóò mú ẹ, yóò gbà ọ́, yóò tún ẹ dá, yóò tún ẹ mọ́, yóò tún ayé rẹ ṣe, yóò sọ́dọ̀tun. Yóò wá lè sọ wípé mo ti tọ̀ Kristi wá, ó ti yí ayé mi padà wá. Ní ẹ̀rí pé ó ti wẹ̀ ọ́ mọ́ pé mo ti tọ̀ Kristi wá, ó ti tún ayé mi ṣe báyìí, ó ti tún ayé mi dá, ó ti sọ ayé mi dọ̀tun. N kò sì ṣe ẹni tí mo rí bákan náà mọ́. Ayé mi ti yí padà, yóò yí ẹ padà. Mo ní yóò yí ọ padà, yóò sọ ayé rẹ dọ̀tun. Àwọn nǹkan tó mọ̀ ṣe tẹ́lẹ̀ yóò mú ẹ̀dá yẹn, ẹ̀dá ibi, ẹ̀dá tó mọ̀ fẹ́ ṣe ibi yẹn, yóò mú èyí kúrò nínú ayé rẹ. Yóò sọ ọ́ di ọkùnrin tuntun, obìnrin tuntun, ọ̀dọ́mọkùnrin tuntun, ọ̀dọ́mọbìnrin tuntun, ọkọ tuntun, ìyàwó tuntun. Ohun gbogbo yóò yí padà pátápátá nínú ayé rẹ sí bó ṣe rí tẹ́lẹ̀. Ó lè ṣe, ó lè ṣe, ó ń fẹ́ ṣe, yóò ṣe lónìí nínú ayé rẹ. Ẹ mọ̀, ó rántí ibi tá a ti bẹ̀rẹ̀, ìyẹn Jòhánù orí 3 ẹsẹ̀ 14. Ó ní bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù, ní aginjù, nítorí ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn, nítorí ìjìyà àwọn ènìyàn, nítorí ìrírí ìdìbàjẹ́ wọn àti ohun gbogbo. Wọ́n jẹ́ aláìlágbára, wọn ò lè ranra wọn lọ́wọ́ nítorí ejò tó ń bù wọ́n jọ wá ní bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni, lọ́nà kan náà, fún ìdí kan náà, fún ẹgbẹ́ àwọn èèyàn kan náà, fún irúfẹ́ àwọn èèyàn kan náà, kì í ṣe àwọn èèyàn yẹn tìgbà náà, ṣùgbọ́n títí di òpin ayé, fún èmi àti rẹ, fún gbogbo wa lónìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni.
Wo ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni a kò lè ṣàì ṣe aláìgbé ọmọ ènìyàn sókè pẹ̀lú. Kò sí orúkọ mìíràn tá a fi fún ọ láàrin ènìyàn nínú èyí tá a fi lè gbà wá là nípasẹ̀ orúkọ Jésù Kristi nìkan ni. Ó ní olùgbàlà kan ṣoṣo, ọmọ ènìyàn ni a gbọ́dọ̀ gbé sókè. Òun nìkan ṣoṣo náà lẹni tó lè fún ní nígbàlà àti ìdáríjì àti àlàáfíà àti ìyípadà pátápátá. Òun nìkan ṣoṣo náà ni ẹni náà tó lè yí ẹ̀dá wa padà. Ó sì ń bọ̀ lọ́nà rẹ lónìí ní kété tí ìwọ bá sì mọ̀ wípé òun náà lẹni náà, ó lẹ́nìkan ṣoṣo náà, pé iṣẹ́ ọwọ́ rẹ, ìwọ ọmọlúàbí rẹ, ìwọ òdodo rẹ ò lè gbà ọ́ là, ojúṣe rẹ ò lè gbà ọ́ là, iṣẹ́ rere rẹ ò lè gbà ọ́ là, pé ohun gbogbo tó ti ṣe tẹ́lẹ̀ kó o tó ṣe léyìí, iṣẹ́ rere, Kristi nìkan, Kristi nìkan ló lè ṣiṣẹ́ ìgbàlà wa, ìràpadà wa nínú Kristi nìkan, Kristi nìkan ṣoṣo ni. Ọmọ ènìyàn ni a gbọ́dọ̀ gbé sókè. Ó wá sọ wípé kí ẹnikẹ́ni ní ẹsẹ̀ 15, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́. Ẹ̀rí gbàgbọ́ yìí ó jẹ́ òtítọ́ lákòókò Pétérù àti Jòhánù. Wọ́n gbàgbọ́ ní gbogbo ọjọ́. Àwọn tí wọ́n sì tọ̀ Kristi wá lónìí tí wọ́n sọ pé òní yìí mo gba ọ̀rọ̀ yìí gbọ́, ó ń tẹ̀síwájú nínú ìṣe. Yóò sì ṣẹlẹ̀ sí ìwọ wípé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ ní ìran àkọ́kọ́, ìran kejì, títí di àkókò tí àwa wà nísinsìnyí tá à ń gbé yìí, ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, tí ó bá gbà á gbọ́. Ẹ̀mọ́ kan lérò wípé ẹ̀sìn mi yóò gbà mí là, lọ sí ṣọ́ọ̀ṣì mi yóò gbà mí là, sísan ìdámẹ́wàá àti ọrẹ mi yóò gbà mí là, sísan owó tí ó yẹ fún olùṣọ́ àgùntàn yóò gbà mí là, ìwà òdodo ọmọlúàbí mi, òdodo tòde ara pẹ̀lú ìdìbàjẹ́ tinú, òdodo tòde ara pẹ̀lú ìdìbàjẹ́ tinú yóò gbà mí là. Rárá, ẹni tó bá gbà á gbọ́, tí o bá fi ìgbàgbọ́ rẹ àti ìgbẹ́kẹ̀lé rẹ sínú Kristi, ìgbàlà rẹ yóò wá. Wípé ẹnikẹ́ni tí ẹni nílẹ̀, ẹni kékeré, ẹni tó ga, ẹni tó kàwé, ẹni tí ó kàwé, o ti lọ sí ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀ tàbí o ti lọ sí ṣọ́ọ̀ṣì rí, tó o bá sọ pé lónìí mo wá, mo lóye wípé Jésù Kristi òun ni olùgbàlà mi, olùgbàlà kan ṣoṣo, bó sì ṣe léyìí lónìí, wàá rí pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé.
Inú èṣù a sì máa dùn sí àwọn ìwà bárakú yìí o. Wọ́n jẹ́ ọ̀nà fún èṣù láti gbà wọ inú ayé ènìyàn. Sá àsálà fún ẹ̀mí rẹ lónìí o. Jésù yóò tú ọ sílẹ̀ pátápátá.
Ó fún ọ ní oore ọ̀fẹ́, okun, agbára láti má ṣe tẹ̀síwájú nínú ọ̀nà ibi mọ́. Eléyìí ni ìgbàlà. N ó gbàdúrà pẹ̀lú rẹ báyìí bó ṣe dìde dúró, wàá nawọ́ rẹ sókè. Ó gbà wípé àdúrà yìí ó wà fún ọ bàbá ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí àwọn tó ti finúfíndọ̀ pẹ̀lú ìjó lóòótọ́ jọ̀wọ́ ayé wọn fún yín. Wọ́n ti mọ̀ pé àwọn ò gbé ìgbé ayé òdodo, ìgbé ayé mímọ́, ìgbé ayé tó bá tẹ ọ̀run mu. Wọ́n jẹ́ ẹlẹ́bi níwájú yín. Wọ́n wá yí padà kúrò nínú ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ wọn báyìí. Wọ́n wá ń gbójú wò Kristi, Kristi nìkan gẹ́gẹ́ bí olùgbàlà wọn. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ dáríjì wọ́n, kí ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ẹ̀mí yín yóò jẹ́rìí pẹ̀lú ọkàn wọn pé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Olúwa, mo gbàdúrà pé ìgbé ayé àtẹ̀yìnwá, ìwà àtẹ̀yìnwá, ìgbé ayé ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá, gbogbo rẹ̀ yóò di ohun ìgbàgbé. Ìgbé ayé ọ̀tun yóò tọ̀ wọ́n wá nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé wọ́n ó padà láti lọ gbé ìgbé ayé tó yàtọ̀ sí tàtẹ̀yìnwá, ìgbé ayé dòdòdó, ìgbé ayé tó rìnrìn bọ́ kúrò nínú ìdálẹ́bi. Ẹ fi fún wọn lórúkọ Jésù. Olúwa, ẹ ṣe iṣẹ́ ìyanu ìgbàlà yìí nínú ayé wọn.
Ẹ jẹ́ kí ẹ̀mí mímọ́ kó jẹ́rìí pẹ̀lú ọkàn wọn pé ẹ ti ṣe. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú mọ̀ gbà yín gbọ́, kí wọ́n sì fi àtẹjúmọ́ wọn, ọkàn wọn kí wọ́n mú kúrò lọ́dọ̀ yín nígbà kankan. Olúwa, dúpẹ́ nítorí ìgbàlà yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ṣé ẹ ti ṣe tán? Iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè. Rántí, ó wí pé iye àwọn tí ó bá wo ejò idẹ yìí, gbogbo wọn pátápátá la mú lára dá. Jésù Kristi ó sì ju ejò idẹ yẹn lọ o. Bó ṣe ṣẹlẹ̀ sí wọn ní ìgbà náà yóò ṣẹlẹ̀ sí ìwọ lónìí. Sọ pé mo gbàgbọ́, mo gbàgbọ́, yóò ṣẹlẹ̀. Bí ojú rẹ̀ bá fọ́, múra tán. Nígbà tó bá gbọ́ àmì tó kẹ́yìn, ojú tó fọ́ yẹn ó gbọ́dọ̀ là. Bó bá jẹ́ arọ, ohunkóhun tó bá jẹ́ n tó lòdì nínú àgọ́ ara rẹ̀, bá sì ń gbàdúrà báyìí tó sì ń gbàgbọ́ nínú orúkọ yìí, ìwòsàn, ìdáǹdè, ìràpadà, gbogbo ìbùkún tọ̀run tó nílò, gbogbo rẹ̀ yóò wá. Ẹ̀rí ní ẹnu rẹ. Ta ẹni náà tí yóò jẹ́rìí? Na ọwọ́ rẹ sókè kó o fi ọwọ́ sí ibikíbi tó ti ní ìṣòro yẹn. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìlérí tẹ́ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìdánilójú tẹ́ ti fi fún wa. A dúpẹ́ nítorí ìgbẹ́kẹ̀lé ìdánilójú ìsinsìnyí wípé tá a bá wo Jésù tí a sì sinmi lé arọ́pò wa, ìrúbọ tó kẹ́yìn, olùwòsàn wa, olùràpadà wa, olùdáǹdè wa, mọ̀ wípé ẹ ó wò wá sàn. Nítorí náà Olúwa, a gbàdúrà nísìnyìí wípé kí ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan, kí ẹ mú iṣẹ́ ìyanu, ìwòsàn, ìdáǹdè yín tọ̀ wọ́n wá lórúkọ Jésù. Àmọ́ ojú tó fọ́, mo pàṣẹ fún ẹ, là kó o ríran báyìí lórúkọ Jésù. Etí tó di, mo pàṣẹ fún ọ, là kó o gbọ́ràn lórúkọ Jésù. Ohun gbogbo tó wú, ohun gbogbo tó wú sínú ikùn, sínú ara rẹ, kó lọ sílẹ̀ báyìí lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ohunkóhun kò yẹ fún ọ láti wà níbẹ̀. Nítorí náà mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Kánsà, gba ìwòsàn lórúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, gba ìwòsàn kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Ìṣòro nínú, ìrora kírora níbẹ̀, mo gbàdúrà pé kí ọwọ́ Ọlọ́run kó fọwọ́ kàn yín báyìí. Gba ìmúláradá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ohun gbogbo tí àwọn èèyàn yín ń béèrè fún níhìn yìí lọ́hùn yẹn, níbikíbi tá a ti péjọpọ̀ àti àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ẹ fi agbára yín hàn, ẹ fi ìwòsàn yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn. Olúwa, ẹ tú olókólókò sílẹ̀ báyìí ní orúkọ Jésù. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀, ẹ fi ìdí ìwòsàn náà múlẹ̀, ẹ fi ìdí ìdáǹdè náà múlẹ̀. Olúwa, bí a ó ṣe ṣe àmì tó kányìn, ẹ jẹ́ kí ìmúṣẹ ìfarahàn rẹ̀ kó wà nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun. Olúwa, ẹ ṣeun. Ó ti di ṣíṣe. Olúwa, ẹ ti ṣe é. Ó ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí káríayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé Ọlọ́run ti bùkún fún yín bí ó ṣe bùkún fún àwa náà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín, kí ẹ sì darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ láti ràn yín lọ́wọ́ láti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ tí yóò gbé ọkàn yín ró nígbà gbogbo. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí, ẹ̀bẹ̀ àdúrà àti àwọn ìbéèrè yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti ń bọ̀ lọ́nà báyìí. Ẹ múra sílẹ̀ láti darapọ̀ mọ́ wa. Bí Ọlọ́run ṣe pinnu, bó ṣe ṣetán láti bùkún ọ̀pọ̀lọpọ̀ olùkópa níbi ètò náà. A dúpẹ́ púpọ̀.